الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا
Let me tell you about it. Ẹ jẹ́ sọ́ọ́dì ẹ̀ níbẹ̀. Ọlọ́run dáre alẹ́ àdábí. Ọlọ́run dáre bàbá àdúkẹ́. Ọlọ́run dáre ọmọ àdúkẹ́. Kì mẹ́nu kúrò ó kíákíá.
Ọba Ọlọ́run ṣàṣàlátò fún Muhammad o. Àwọn màláíkà kan dákẹ́ ṣàṣàlátò. Ọmọ ìyá mi ṣàṣàlátò fún Muhammad o. Ládàá ń bẹ níbẹ̀, orí ń bẹ níbẹ̀, ẹ̀san ń bẹ níbẹ̀ o.
Mọ̀mọ́ bàbá wa Khatibul Adabi gangan ni à ń bá sọ̀rọ̀ báyìí ní live ní Ìlọrin City TV. Mọ̀mọ́, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́, inú yín dùn lọ́lọ́run ní banú yín jẹ́.
Èmi ni Alhaji Ibrahim Mukhtar Oníkun Okewu one fún gbogbo tó ń jẹ́ Ìlọrin àti gbogbo Kwara lápapọ̀.
Alhamdulilayi, adúpẹ́ fún yín púpọ̀ sà. Ẹ a rí yín níbi occasion Khatibul Adabi lọ́jọ́ tòní. Mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé fáwọn ará ilé bí Khatibul Adabi bí wọ́n ṣe jẹ́ sí yín gangan.
Ah, Khatibul Adabi ọmọ mi ni, nítorí ọmọ náà ò tí ì ju ọmọ ọdún bíi 8 sí 9 sí 10 lọ, ọpẹ́ parí ló ti lọ́dọ̀ mi. Láti gbà náà, àtìmọ̀ àti kéwà àtìwé, gbogbo ẹ̀ náà lọ́lọ́ náà lè pa wá, gbogbo ẹ̀ náà lọ́lọ́ ti bùn lórúkọ àbàbà aláàjì àgbà àtàfà àgbà, gbogbo ẹ̀ náà lọ́lọ́ yọ̀ǹda. Bó ti wá dà náà tó dà náà lónìí náà, tọ́lọ́ǹtà nábì náà ni àdúpẹ́ lọ́dọ̀ ọlọ́.
Alhamdulilayi, ẹ dákun bàbá, lónìí tí ẹ wá wá síbí báyìí lọ́jọ́ tòní, kí ni nǹkan ẹyọ kan tó dùn mọ́ inú jù lọ́jọ́ tòní sà?
Èyí tó dùn mọ́ mi lóyún pé ọmọ náà soríire. Èmi náà wá wà nù ẹni tó yẹ pé tán bá ní talent tẹ produce, náà máa sọ pé Khatibul Adabi ọmọ oníkun kéwu ni. Ó ti tó mi ká tó wá ní ro náà tó wá pọ̀, àmọ́ bí ẹni tó lálẹ́ wù wá ní òun, ó yàtọ̀ ní gbogbo àwọn ọmọ tí mo kọ́ yányányányányá. Ọlọ́run tí wá ní ó jẹ́ yìí, Ọlọ́run dákun mọ́jọ nájà wàràwàrà, jẹ́mìrì ogún, jẹ́mìrì ogún, kí ìyá jèrè rẹ̀, kí bàbá náà jèrè rẹ̀, káwa tá a tọ́ náà jèrè rẹ̀, bá a fa àgbà àtàlájà àgbà bá ti jèrè tiwa, káwa náà rèrè tiẹ̀ náà jẹ, bó ti jẹ́ nù ni.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Fún àǹfààní àwọn tó ń wò wá nílé tí wọ́n mọ̀ yín, torí ojú ní kẹ̀ẹ́sà ìmọ̀fólókò fún àwòrán àwa báyìí, ṣùgbọ́n fún àwọn tí ń wò yín fúngbà àkọ́kọ́, ẹ dákun, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Alustaz Abdulgafar Ishaq Al-Agorowi Al-Adabi, gbogbo ayé màmí sí Baba Rawdọ̀. Bóun náà bá dákẹ́ àti máa gbé àfa rẹ̀ lérí, tí ń sàpọ́nlé àfa, tí ń sàpọ́nlé àwọn òbí rẹ̀ àtàwọn aṣíwájú rẹ̀, mo fi lọ́kàn balẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run yóò máa rà àánú gbà ní gbogbo ibi tó bá dé ni. Ọlá gbólóhùn la hawla la quwwata illa billah.
Àkọ́kọ́ màrà ni pé kó má wo ra rẹ̀. Ayé a máa wò yàn pé yàn tó báyìí, mo dà báyìí, òun ní wàá máa wo ra rẹ̀ ní wẹ́wẹ̀wẹ́ kó wọn ò tó bẹ́ẹ̀. Tọ́lá nàbì sallallahu alaihi wasallam, ẹ̀kọ́ tá nàbì fi kọ́ wa ni pé Allahumma saggirni fi ayni wa kabbirni fi ayuni nas. Ọlọ́run jẹ́ n kéré lára mi lọ́wọ́ ara mi, jẹ́ n wá gbẹ̀rẹ̀gẹ̀jìmà láàrin ayé. Báyé tí n bá ti ń gbẹ̀rẹ̀gẹ̀jìmà rẹ̀, kóun sá máa wò pé òun ò tó nǹkan, yóò fi máa mú gánà ni.
بطيب النفع ليس بقوتي.
Tó yá sí pé ẹ dákun torí Ọlọ́run, ẹni sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ló ká dára pa sọ̀rọ̀ láyé nínú kan tá a sáré ká má sọ lọ́rọ̀. Ẹni bá fẹ́ sọ̀rọ̀ là kì í jà fọ́rọ̀.
بطيب النفع
Abdulatifi.
ليس بقوتي.
Nahnu qawmun.
أحبتنا فلتسمعني وتسعدوا.
Ọlọ́run gbogbo tó bá wù yín àti mo lè ṣe lé ní yìí, ẹ̀yìn yọ mo ń dúpẹ́ ni o. Ẹ dákun ẹ gbà bẹ́ẹ̀. Gbogbo ìjó mi, ìrìn mi, ìṣe gbogbo baraka mi, ìwọ́sọ̀ mi, Ọlọ́run fi ń dúpẹ́ ni ìṣẹ́fà rí o.
أحبتنا فلتسمعني.
Mo ti máa ń sọ ẹ̀yin àfà lábàràkátà ṣẹ̀gbọ́n yé báwọn.
Na'am.
Ká ìdìmọ́tì, kò sí àlùbáríkà kankan tó dàbí kíyàn ṣe bọ̀ bábalẹ̀, kò sí àlùbáríkà kankan tó dàbí kíyàn ṣẹ́wú síyàn. Gbogbo tó lọ́ọ́ ṣe fún mi, ẹ̀yin táyé mọ̀ àtẹ̀yin táyé ò tí mọ̀, àtẹ̀yin tí yàn rí àtẹ̀yin tí yàn ò tí rí, Ọlọ́run ò ló níbi kankan tó ju ọ̀dọ̀ àfáàgbọ̀n nípò kéwù lọ.
وإن كنت على
Àyà tí
بطيب النفع.
Fọwọ́lẹ̀ èyí tí wọ́n bá mi dúpẹ́ gbogbo ìmọ̀ kí o.
ليس بقوتي.
Àwọn àgbà ẹ̀sùn ogun tó.
أحبتنا فلتسمعني
Àwọn àgbà ṣéwú dọ́là. Ìmọ̀lóye mo dúpẹ́ o.
أدام الله حياته.
Ọlọ́run sàwọlá fọwọ́lẹ̀ fọwọ́lẹ̀. Ọlọ́run sàwọlá àánú Ọlọ́run. Olóògùn Ọlọ́run. Bàbá Ikima, bàbá Ikima, gbogbo tí àwa náà bá báyìí báyìí, Ọlọ́run sàbà yìí kí àwa náà wà pẹ̀lú ìdùnnú.
آمين يا الله. وإن كنت هذا اليوم.
Ọdún tó lọ tọ̀ ọ̀ èyí sọ máa lé kí àwọn akéwò ní kiri ló fi jọ èyí sọ máa lè òun náà ti dára fi jọ.
بالعلم نافعا.
Ọlọ́run ṣàánú mi púpọ̀.
الحمد لله.
Ọlọ́run ṣàánú mi púpọ̀.
الحمد لله.
Èyí náà ṣe yèmí ká mọ̀ pé Ọlọ́run ṣàánú mi púpọ̀. Ó jọjọ́ yìí mi lọ. Ẹ dákun, gbogbo tẹ́ǹtì yìí báyìí ìyẹn máa palẹ̀ máa ń jẹ aláwọ̀ yìí náà ni. Àtọ́lọ́tọ́ lọ bí wọ́n ti máa ń jẹ aláwọ̀ láàárọ̀ nù, bàbá yìí kí wọ́n sì máa ń gbé àti tẹ́ǹtì ni àti gbogbo ẹ̀ ní.
الله.
Pẹ́sìkì dẹ́kọ̀rẹ́tì, gbogbo dẹ́kọ̀rẹ́tì yìí, owó ọkọ̀ lásán ni mo san, ìyẹn sanwó rẹ̀ má gbé kalẹ̀ ni. Ìlọrin City lọ́wọ́ ọ̀hún, Ìlọrin City kìí ṣe eré o. Kàmẹ́rà tó wà yìí, gbogbo píṣọ̀ tó bá yọ yà yìí tó wá fẹ́ lọ péjì mi free ni owó rẹ̀ ti wà àti sanwó ẹ̀.
وأدبني صراع.
Ẹ kí n bí nǹkan tó ti fẹ́ wí ní pé
أنفق ماله.
Máa dúpẹ́ Ọlọ́run sáwọn láǹfà mi àfàgbọ̀nìkùn kéwù.
أدام الله حياته.
Dádì àgbà, dádì àgbà, àwọn náà nílé wọn náà ní Ọlọ́run yìí kí àbá náà fi ọlá pàtàn.
آمين.
Ẹ wọ́n wọ́n dáadáa.
آمين.
Ọlọ́run sàdákò bá mi dúró ti bàbá náà lọ.
Àmín.
Wọ́n yìí kí àbá náà sì ṣe Ọlọ́run.
Àmín.
Àyà tí
بطيب النفع.
Ìsẹ̀mí ayé mi gbọ́dọ̀ ti gbà sẹ́wọ̀n bìtí bí náfòyì náfòyì èlì mi bí ìfáàkì. Èyí tá a gbé lónìí yìí, ilé kéwú ni mo gbé kalẹ̀ o.
ليس بقوتي.
Nǹkan tí mò ń ṣe, mo ní kẹ́ wá bá mi fọwọ́ kún o. Ẹ̀yin ọmọ yìí ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe kì í ṣe fẹ́mi aláhàtí wùdà dábì má mú alókù.
أحبتنا
Fọwọ́lẹ̀.
تسمعني.
Èmi sì kọjá, mo kọjá ẹ̀ tó kí wọ́n mi ràn fún tó lè kọ̀ǹtró rẹ̀ àti tó jù bẹ́ẹ̀ lọ wà lọ́ọ̀yà azim. Kí n tó ṣe program yìí, àyà ń pa ₦50,000. Àfa wa Mamida Ọlọ́run níta ẹ wọ́n pè nìkan ní àwọn ni wọ́n jẹ́ YPP, director fún YPP, Professor Ali. Bàbá náà bá bẹ́ẹ̀ ti program yìí, wọ́n ti sẹ́ni owó náà. À ní sọ ìdán sẹ́ni wọ́n ti sẹ́ni. Àwọn èèyàn ti ṣe dáadáa, mi ò rò pé àwọn èèyàn tún lè ṣe tán ṣe yìí.
الحمد لله.
Àti àwọn èèyàn sọ wọ́n lọ́ yìí program tó sílẹ̀ lọ́lọ́ wọ́n yẹ sọ́jà àwọn ilé ìmọ̀ sùn ní ẹgbẹ̀rún àwọn ẹ̀sìn mi ò dààmú rárá. Mo kàn wé kogi epo mọ́ wá kí. Ayé tí sẹ́yìnsẹ̀mí ayé mi.
بدور النفع.
Èyí wọ́n lọ́wọ́ ṣe bó ìgbà sẹ́yìn. PRP Ali, Prof Ali wà lọ́ yàrá sí àmọ́ lọ fún president ní 2000 àmọ́ mi.
ليس بقوتي.
2017 Ọlọ́run ní kí a bá wọlé ni mo bá wáyà yín lónìí. Àwọn ọmọ mi fi àfáàgbé kéwu dára wà púpọ̀. Àwọn èèyàn sápamọ́, wọ́n sápamọ́ sí wọn lẹ́yìn pé púpọ̀ wípé ọmọ yìí ò ní ráre, gbogbo yẹn ní ráre.
آمين.
Ẹ̀ka dáadáa, gbogbo yẹn ní ráre bìtí ìbí náfọ̀ yìí.
ليس بقوتي.
Lẹ́yìn ìgbà tó wà ní kì í sagbára mi o. Àhípẹ́tì.
أحبتنا فلتسمعني وتسعد.
Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wa, ẹ̀yin tẹ́ fọ́ fún wa.
أحبتنا.
Ẹ̀yin tẹ́ máa wọ̀ ẹ dákun tó ẹ gbọ́ bẹ́ẹ̀ kí sagbára mi o.
تسمعني.
Àlẹ́ wà ní kúntù àṣàlì yawma.
وإن كنت هذا اليوم.
Àwọn ọ̀rọ̀ dé yìí.
بعلم نافعا.
Ẹ gbà bẹ́ẹ̀ ìyá yà èèyàn.
Èmi náà ni ọmọ ìyá yín Ustaz Muhammadu Jami Oníkun Kéwú Khatibul Adabi Ọmọwálé one.
Alhamdulilayi, ìgbà tí adé ìbáyìí lónìí lọ́jọ́ tó nínú wa dùn púpọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ojú tí ayé fẹ́ rí la rí bíbáyìí. Ah, ó wá yà wá lẹ́nu pé báwo lẹ ṣe ṣe ṣé Allahu Akbar, ẹ kankan bá mi ṣàlàyé bó ṣe jẹ́ ná. Ǹjẹ́ ṣé ìmọ̀ ṣe yín ni àbọ́lọ̀ ló gbé yín síbẹ̀?
Sẹ́rí, inú mi dùn púpọ̀ pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi.
Sábà níbò ni òní ti rí, èmi gan fúnra mi ò lè sọ. Ṣùgbọ́n èmi sínú ẹni tí wọ́n bá yí pé bóun ti gbà rí gbogbo oríire yìí, ọwọ́ àwọn tóun ti ṣe àgbákò gbogbo oríire yìí, èmi máa ń tèmi ti ṣe àgbákò oríire tèmi. Mo ṣe àgbákò oríire mi látọ̀dọ̀ àfa mi, àfa gbóníkùn kéwu, ọlọ́sàbà mi lórí ẹ̀mí àfa mi. Àfa mi láyé wá tí wọ́n mi yá yín lónìí. Ọ̀la ìlà àṣẹ bó jẹ́ náà nù.
Alhamdulilayi.
Pé kò sí àwọn àfa yọkọ yọ pé kò sí nǹkan tí ń jẹ́ oríire ẹ̀dá láyé tí ì bá ṣe àánú Ọlọ́run. Àánú Ọlọ́run mo rí gbà o, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá. Alhamdulillah.
Alhamdulilayi. Kí ni nǹkan tó dùn mọ́ yín jù lónìí nígbà tẹ́ ẹ ráwọn èèyàn?
Ah, inú mi dùn púpọ̀ gan torí pé ní ọkàn kẹ́dà kíyàn wí ọṣẹ kò lè ṣe eléyìí. Àánú Ọlọ́run ni, ọ̀rọ̀ ọṣẹ kọ́ eléyìí, ọ̀rọ̀ ọṣẹ kọ́, àánú Ọlọ́run. Inú mi dùn púpọ̀. Àwọn èèyàn séèyàn ní aṣọ èèyàn, èèyàn ní jẹ́ iyì èèyàn. Mo dúpẹ́ púpọ̀ fún gbà tó wá, inú mi dùn púpọ̀ gan, inú mi dùn púpọ̀.
Ẹ bá mi kéèyàn méjì náà àwọn èèyàn tó wá lónìí.
Ah, àwọn kọ́ náà mo kí àfa gbóníkùn kéwu, Ọlọ́run jẹ́ káfà mi láre, Ọlọ́run fìtínà àfa mi, Ọlọ́run yẹ ya àfa mi. Lẹ́yìn náà mo kí bàbá mi, mo tún wá kí ìyá mi, tẹ́sán mi méjèèjì. Àfàgbà ní ọ̀dọ̀ mo kí wọn, àwọn èèyàn pọ̀ bá dé mọ́ kí wọn. Bàbá wa rẹwà, arẹwà mímọ́, mo kí ogun wọn, gbogbo àtọ́yẹ mi sí kọ́lá, mo kí MC wa.
Lónìí a rí wípé nǹkan méjì ní ṣẹlẹ̀ ń bíbáyìí lọ́jọ́ tòní. A tún wá gbọ́kàn lẹ́ẹ̀kẹta pé bàbá wa àgbà oníkùnkè padà lọ́ǹṣì orúkọ Khatibul Adabi lọ́jọ́ tòní. Àìtúmọ̀ pé lọ́jọ́ tòní náà ẹ̀ tó lọ́ǹṣì ẹ̀ fi àsálátù lélẹ̀. Ǹjẹ́ ṣé ẹ ti ń rò tẹ́lẹ̀ ní àbí bàbá ló kàn gbé jáde bẹ́ẹ̀ lónìí?
Alhamdulilayi, àwọn kan náà ní inú nǹkan tó yẹ kí inú mi tó ń dùn lónìí tó tún jẹ́ kó dàpẹ̀rẹ̀, òun náà ni ó kọ tí bàbá tí àbá ń gbọ́, tí mo láwọn ń gbọ́, tí wọ́n ń gbọ́ wọn láwọn ń gbọ́, wọ́n á fi àṣẹ ẹnu wọn, wọ́n á fi lọ́ọ̀ṣẹ̀ lónìí. Ó jẹ́ kí inú mi dùn, àpẹẹrẹ ní pé tó máa ń so bọ́m̀bẹ lẹ́yìn rẹ̀, àbákẹ́ ó sì máa lékún sí i. Inú mi dùn púpọ̀. Àti pé ìjọ tá a wá bí lọ́lẹ̀ náà, àbágbọ́n náà kí ọ̀nà ọmọ ìjọ lábẹ́ ìwọ́n láti ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ṣàyẹ̀ká rí ṣe òkú láfa ọlọ́dọ̀ náà.
Allahumma amin. Tó èyí ní ṣókí, ìmọ̀ràn olè fẹ́ fáwọn ará ilé?
Alhamdulilah, ìrànwọ́ tí mo fẹ́ fún àwọn aráalé ni wípé tí ọkọ̀ bá fẹ́ ga, gbogbo àwa tí a jẹ́ shabab báyìí, tá a bá fẹ́ ga, tá a fẹ́ láti bọ̀ tán, ká lọ bọ ìwọ̀ fún àgbà. Ọ̀tọ̀ ní ìwọ̀, ọ̀tọ̀ ní ọ̀wọ̀, àti ọ̀wọ̀ àti ìwọ̀ ní a gbọ́dọ̀ ní méjèèjì. Tí a máa fẹ́ ga, lè lọ́wọ́, lè bọ̀wọ̀ fáwọn tó ti ga, wá mọ mi tó ti gbà ga, tó fi wá mọ ọ̀nà tó gbà tó gbà gòkè. Àwọn kọ̀ọ̀nà tí a máa ń gbà tí a máa ń gòkè tí òfin jábọ́ ni pé tó wá jẹ́ pé ìṣe àfa lọ fẹ́ ṣe, yóò dà kó lọ nílé kéwú, tó pé ilé kéwú là wá níta pèèyàn sí yìí. Ànábì sọ pé khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. Gbogbo ẹbí àti gbà pọ̀ tó ń kò sẹ́ni tó lóore o, ẹni tí ń lo ìdúnnú yín òun náà lẹ́ni tó bá mọ Alukurani tó sì fi mọ̀ yàn. Alukurani mo wá pèèyàn sí tó gba ayé sì dá mi lóhùn, ìwé ìdúgbò fọlọ́run lórí rẹ̀.
Alhamdulilayi rabbil alamin. A ó yẹ yín púpọ̀ torí èrò tí a rí ń bì báyìí lọ́jọ́ tòní ó kọjá agbára wa gan nígbà tá a dé bí àwọn èèyàn jàǹkànjàǹkàn ló wá. Àdúpẹ́ púpọ̀ fún yín. Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ máa ṣe púpọ̀ lójú ayé ẹ nífẹ̀ẹ́ yìí ṣe àṣemọ́ wala hawla wala quwwata illa billah. Lẹ́ẹ̀kan ṣe bá mi dá ọkọ yín fún ara rẹ̀.
Orúkọ mi ni Ustaz Muhammad Jami Bono Isa, tí ó gba ayé mọ̀ sí Al-Khatib Al-Adabi, oníkùn kéwú ọmọwálé one.
Ọ̀dà ọlọ́wọ́ jẹ́ àárín yín pẹ́ sá. Jazakumullahu khairan. Ọ̀dà.
Ẹ mo ti kí iléeṣẹ́ Ìlọrin City tí wọ́n fi eléyìí náà, tí wọ́n fi Ìlọrin City TV, tí wọ́n fi eléyìí náà, tí wọ́n fi jẹ́ ìyàtà pọ́nlé fún wa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, iléeṣẹ́ yín ò ní jóná. Ẹ mọ̀ ga sí ni, ẹ mọ̀ ga sí ni, ẹ mọ̀ ga sí ni, ẹ ní wálẹ̀, ẹ ní wálẹ̀, ẹ̀yin náà dẹni gíga láyé, àlùbáríkà la hawla wala quwwata. Ẹ̀yin tẹ́ wá jẹ́ tẹ́ jẹ́ kíláàsì ẹ̀ pé gẹ́gẹ́ Ọlọ́run wọlé àánú Ọlọ́run, gbogbo tẹ́ máa wí tẹ́ máa gbé ìjà ilẹ̀ máa gbé tí ẹ ní sì sọ láyéláyé, ẹ sì ní sì wí àlùbáríkà rẹ ní Ọlọ́run ìjà la hawla wala quwwata. Assalamu alaikum warahmatullahi ta'ala wa barakatuh.
Ẹ ṣe gan púpọ̀.
Ó ń dákọ̀ kan kò gbé wáwájú mi, mo wá stamp orúkọ náà nísìn. Khatibul Adabi kò sọ́rí, mo sì sọ́rí láyé, wàláhì yóò bẹ́ẹ̀ nìkan wí. Yìí sì ti ń lò ó nípa mọ́ Mo ò sì gbé, mo ò ní gbọ́dọ̀ tí rí, mo ò gbọ́dọ̀ ló tún rí, mo ò béèrè.
Kọ́lẹ̀ gbé.
ورئيس المال يفنى طبيبي.
Orúkọ àwọn bàbá tó jòkó lẹ̀ yìí máa jẹ́ látòmí kó máa jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Tó ẹ̀yin ará ilé, òun náà ni ẹ ti gbọ́ lé àtàárọ̀ tí a ti wà yìí. Ọ̀dọ̀ Khatibul Adabi níbi Maulidi Nabi wọn ni a wà ní ọjọ́ tòní. A dúpẹ́ púpọ̀ fún yín bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. A promise yín pé a ní já yín tàn mọ́. A sì mọ̀ pé tẹ́ bá fẹ́ wo ìròyìn tí ń lọ nílẹ̀ Kwara yìí nílọrin, Ìlọrin City TV náà lẹ ti lè rí. Pàápàá jùlọ ní gbogbo àgbáyé, gbogbo tí ń lọ Ìlọrin City TV náà lẹ ti máa wò. Ẹ ṣé gan púpọ̀ o. Gẹ́gẹ́ bí a ti sọ fún yín náà ni a ní já yín tàn mọ́. Keep watching Ìlọrin City TV. God bless you. Bye bye.